Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyá ọmọ bọ́ láyé alájà ṣe ìjà fún ọmọdé ló tó kẹ́lẹ́ ìjà fún. Báwo máa tọ́jú màmá mi wà láàbò? Àyà láyé àgbẹ̀jẹ̀ wà láìka. Ìyàwó tèmi yẹn, ó wà ń pèlè àlàkà. Àlàkà náà, oníyàwó nínú ilé ní alájà sẹ́yìn náà tó. Àyà mi, àlọ́ wà ó. Lásán sọ̀rọ̀ sí sọ̀rọ̀. Lásán sọ̀rọ̀ sí sọ̀rọ̀. Ẹjọ́ ìṣeré fún màmá Mùsùlùmí alájà ìbọ̀rọ̀ ìṣàbí ọ̀mí. Ẹ̀yin Àlàó ló ní kí n sọ pé mo dúpẹ́ pé mo níyà rẹ̀. Tóbi wá tó ń tèmi ṣe ìyá rẹ̀ bá wò wá rẹ̀. Bóyá lọmọ ó ṣòrí rẹ̀.
Mo dúpẹ́ pé mo níyà rẹ̀.
Ìyá mi tó
Tóbi wá tó tèmi ṣe.
Ìbá òfin
Ìyá ò bá wò wá rẹ̀. Bóyá lọ́wọ́ ṣòrí rẹ̀.
Alájà ìmọ̀ màmá làwọn máa ra kan. Mo jẹ́ ayé ọ̀rọ̀ màmá o. Ẹ̀yin ṣáà ní màmá rẹ̀ lẹ́fìn wá sáyé màlá nígbà gbọ̀ngàn ṣe. Màmá Ibrahim nílùú London. Ẹ̀yin ṣáà ní màmá rẹ̀ tẹ̀ ń fi ìwà tó ń kọ̀ mọ́ ṣe. Torí lẹ́yìn ò bá wò wá rí. Bóyá lọ́wọ́ ṣòrí.
Mo dúpẹ́ pé mo níyà rẹ̀. Tóbi wá tó tèmi ṣe.
Ajá ìmọ̀.
Ìyá ò bá wò wá rẹ̀. Bóyá lọ́wọ́ ṣòrí
Gbogbo aláyọ̀ àmàlọ̀ pátá. Ẹ bá mi sọ pé Olúwa má ti yà wá mọ́lé.
Olúwa má ti yà wá mọ́lé.
Olúwa má ti yà wá mọ́lé o.
Olúwa má ti yà wá mọ́lé.
Ilé lọ́mọ kẹ́ẹ̀tù ẹ̀ níbẹ̀ o.
Olúwa má ti yà wá mọ́lé.
Ilé lọ́mọ kẹ́ẹ̀tù ẹ̀ níbẹ̀ o.
Olúwa má ti yà wá mọ́lé.
Olúwa má ròyà wá lápá.
Olúwa má ròyà wá lápá.
Má ṣe yín ní màmá dìde kó sílé o.
Má ṣe yín ní màmá dìde kó
Tètè wọlé wọlé àlejò ń bọ̀.
Má ṣe yín ní màmá dìde kó
Tètè wọlé wọlé àlejò ń bọ̀.
Má ṣe yín ní màmá dìde kó
Tètè wọlé wọlé àlejò ń bọ̀.
Má ṣe yín ní màmá dìde kó
Ó ṣe bàbá tí ìlú ẹ̀sán kúrò.
Má ṣe yín ní màmá dìde kó
Ó sàn wá sí ìṣẹ̀sàlámì.
Má ṣe yín ní màmá dìde kó
Ọjọ́ àbòkí àwa.
Ó ti pẹ́ nínú eégún.
President aláìwà fásíwọ́. Sàmọ́sà pé wọ́n lẹ́yìn tó dùdú oníṣọ́tọ̀ Vice President aláyọ̀ àgbọ̀nsọ̀ gbọ́dọ̀ ní ìjọ àbòkí àwa. Bàbá sí ìrìnà aláwọ̀ aláìka. Òkè yìí ní fara ní àwọn bàbá sí. Jẹ̀tí kọ́rẹ́kọ́rẹ́ fún èèyàn wáyé ìlú olólùfẹ́ ẹ̀kọ́ta ọmọ àríwá tó ṣe ọjọ́ àbọ̀ kí àwa. Àlàó ní àbọ̀ ìgbà òkè bá àlàó aláìka sílẹ̀ àlàó ọjọ́ ti pẹ́ bẹ́ẹ̀ ní ìgbàgbọ́ bẹ́ẹ̀ tí ń gbàgbọ́. Ṣé bí bẹ́ẹ̀ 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 bá lọ. Alábíkà ní omi basket. Tá a bá ti wà lọ́dọ̀ Àwọn aláyọ̀ àfàṣọ. Basket nínú àwọn ọmọ wọn. Nísàlẹ̀ nígbà òṣè. Olólùfẹ́ aláwọ̀ aláwọ̀ Adékúnlé ni. Basket. Lọ́dọọdún lọ́dọọdún. Adáṣe ẹ̀ ń gbádùn lọ́dọ̀ wa. Alájẹ olókùúta ẹ̀ ń gbádùn lọ́dọ̀ wa. Ẹ̀ bá mi tọ́ba Yorùbá o. Ẹ̀ ń gbádùn lọ́dọ̀ wa. Ìbà. Bọ́lájí bàbá tí ẹkú bẹ́ẹ̀ mẹ́sàlá ẹ̀ka bí ẹ̀dùn ayé bá ní ọ̀nà méjì kò bọ̀ ẹ̀ṣẹ́ àdúgbò àlàó ọba àná àti ìgbà èrè àṣàlọ́ wà tẹ́lẹ̀ àfẹ́wàṣẹ́ wà lè àṣàlọ́.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ Alhaji Abdulhafiz Sauti Arewa, ẹnjìníà ṣì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yẹ lẹ́tọ̀ prógrámù yìí. Ní báyìí, àsìkò ti tó láti ké Àlùkùránì. À á pè àwọn àfáà wa wá síta ń sìn láì máa gba àkókò wa, wọ́n bá wa ké Àlùkùránì. Ọdọọdún, ẹ̀ẹ̀kan lọ́dún ni à ń ṣe Ramadan. Àwọn ẹni ṣe irú program báyìí kọ́ máa sọ Àlùkùránì kalẹ̀, torí àlùbáríkà abẹ gángan òun náà ní títí Àlùkùránì yẹn. Àmọ́ wọ́n sọ̀rọ̀ kí tó pé àwọn àfọwọ́ sórí stage yìí láti ọ̀dọ̀ àwọn organizers pátápátá, nǹkan tí ẹ̀ka ti kọ́kọ́ ṣe sẹ́yìn tẹ́lẹ̀ náà nìkan, all well and good, ó sì ń bá gbogbo àwọn zone by zone tí wọ́n wà nígbà yìí lọ́jọ́ ti tèmi, tó jẹ́ pé Aláìlúwà fans club bó ṣe ń grow ní each state kò sẹ́yìn gbogbo àwọn tí mò ń sọ yìí. Tẹ́yìn náà bá lọ wò ó, fans club ti wà káàkiri tí everybody náà ń gbé tọ́sán pàwọn ń ṣe. Àmọ́ ẹ lọ wo gbogbo nǹkan títí wọn, ó yàtọ̀ sí títí wọn bíbà yìí. Aláìlúwà fans club worldwide is one out of kind. Ìtorí ẹ̀ náà ló ti di dandan ká acknowledge each zones tí ó wà bíbà yìí. Láti Kaduna, àwọn náà wà níbi Kaduna. Ìkọ̀tún Ìgàndò, akínyìn o, ẹ kú àṣeyẹ ọjọ́ sí, kò ní bàjẹ́. Ìfẹ́ tẹ fi ń hàn sí Aláìlúwà Màláìka, Ọlọ́run á máa fún yín náà ní ìfẹ́ ní ìlọ́po ìlọ́po. Kano zones, àwọn ti Kano, the Kano zones, akínyìn, akínyìn, akínyìn lọ́pọ̀lọpọ̀. Àwọn representative wọn náà wọ́n wà ń bíbà yìí. Bẹ́ẹ̀ náà àwọn ti Ìkòròdú, Ìkòròdú lẹ́kọ̀ọ́ tí á bíbà yìí. Ìkòròdú, akínyìn o. Àwọn tí odó ń kúyán, akínyìn náà. Ọ̀tọ̀ zones, àwọn tèmi gangan gangan ni àwọn original Ọ̀tọ̀, mo kí yín. In fact, à ń rí ọwọ́ yín lójoojúmọ́. The Ọ̀tọ̀ zones, mo kí yín. Àwọn tó orílẹ̀ náà wà bíbà yìí, orílẹ̀ zone, ẹni bí ṣe ń kà ẹ̀ rí pé each local government ní Aláìlúwà fans club tí exist. Àwọn òbí ṣẹgbẹ́ tó jẹ́ pé bóyá Lagos Island àbí Èbúté Mẹ́ta nìkan ló ti ń ràn náà, kò possible. A ní zones káàkiri tó jẹ́ pé bó ṣe ń lọ náà lọ ń tẹ̀lé pé àníbi tí màláìka ṣe ń gòkè náà ní gbogbo àjọ ń gòkè. Orílẹ̀ zone, mo kí yín. Àwọn tí Kétu, àwọn ìpọ̀nì zone fún àbíbà, àwọn tí Bàrígà, àwọn náà wà láàrin wọn bíbà yìí. Mushin ọwọ́ àbí, Ìwàyà ọwọ́ àbí, Tẹ́jọ́sọ́ ọwọ́ àbí, Lagos Mainland ọwọ́ àbí, Lagos Island ọwọ́ Bí àwọn ti London wọ́n ti dé, àwọn ti Amẹ́ríkà wọ́n wà níbà, àwọn ti Kútọ́nù náà lọ́hùn, àwọn náà wà ní gbogbo ẹgbẹ́ aláìlúwà fásọ̀ tó wà níbà. Ẹ bá pàtẹ́wọ́ fúnra nítorí Ọlọ́run. Èmi máa ń gbàgbé àwọn ará Ìkẹjà, kò possible. Ìbẹ̀jú Lẹ́kí wà ń bì, Ànímọ̀ṣọ́ wà ń bì, Àjẹgúnlẹ̀ wà ń bì, Ọ̀tá náà wà ń bì báyìí, Lagos Island wà ń bì báyìí, Ẹ̀pẹ́ náà wà. Èrò ó dà ẹjọ́ gbogbo aláìlọ́ fásọ̀ ní Nàìjíríà jẹ́ ẹ̀rọ wọlé lókè. Nàìjíríà ní olólùfẹ́ Màláíkà jẹ́ ẹ̀rọ wọlé lókè yẹn ṣe báyìí sọ́lọ́hùn. Sọfẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ tó mo ti rí ayọ̀ tèmi gbà. Wọ́n sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ tèmi ṣe kẹta tẹ́mẹ̀tì gangan náwó sí tèmi lọ́mọ ológo forever. Ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ó yà fọwọ́ kókó sọ pé nìbọ̀ nìbọ̀ aláìlọ́ wọn sọ pé nìbọ̀ ẹ làlábàgbé ẹ tí ìhùn bá ṣẹlẹ̀ nìbọ̀ rẹ̀ nìbọ̀ ẹ o. Ìlànà kọ́kọ́ rí. Ẹ ṣe ṣe báyìí, if you love your neighbor, lọ́dọ̀ yẹn dà, check your neighbor, check here. Aláìlọ́ fún shop, check ti Bàrígà, ti Bàrígà, check ti Sango, ti Sango, check ti Kòròdú, ti Kòròdú, check tó gúnyán, tó gúnyán, check ti Ìlọrin, Ìlọrin, check tọ̀yọ́, Ọ̀yọ́, check ti gbogbo ẹ̀, ó yà wá check tàwọn ti gbogbo àwọn ti gbọdọ̀. Neighbor, ọ̀sánmọ̀. Báyìí, gbogbo aláìlọ́ fún shop tó bá ti wá di on the 26th of July, 26th of July, 27, on the 20.
Àfikún yìí àfiwọ́sọ látara èṣù ẹni ègbé ẹni ẹ̀kọ́. Ìjókòó wa tí a ń ṣe lọ́dọọdún níbi bíi lónìí fún Aláyélúwà fans club, fún ìtẹ̀síwájú àti fún olólùfẹ́ wa ní Alhaji wa Sulemana Alao Adékúnlé Malaika Jagaban original one kíbla ògbó Fújì. Nítorí rẹ̀ la fi ń ṣe ìjókòó yìí. Al-Qur'ani yìí náà là ń ké fún Alhaji wa Suleiman tó mọ ìyà àdúrà púpọ̀. Ẹni tó wá sì mọ ìyà àdúrà, òun náà ni ẹ máa rí ìmọ́lẹ̀ Ọlọ́run lára rẹ̀.
Ẹni bá mọ iyì wúrà.
Alhaji wa Suleiman yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run Àlàó àgbà yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run ní bẹ lára rẹ̀ la fi tẹ̀lé káàkiri gbogbo tí bá ń lọ pátápátá àti lọ́dún làwọn ti débi yìí lónìí. Alhaji wa Suleiman náà àti gbogbo ọlọ́yẹ fásitì pátápátá, gbogbo tí jẹ́dẹ̀kùn ayé àwọn ènìyàn Ọlọ́run wá ṣe fún Ọlọ́run kò tó fẹ́ yìí, kò tó fẹ́ yìí náà. Ẹsẹ̀ mi lẹ́ẹ̀kan náà. Ọlọ́run wa Muhammadu.
Àmín.
Alhaji wa Sulemana, Ọlọ́run jẹ́ ó máa dẹ̀gbẹ́ lọ́wọ́ ojoojúmọ́ ni.
Àmín.
Gbogbo aláyé fásitì pátápátá, Ọlọ́run jẹ́ ṣubú láéláé.
Àmín.
Ẹni tí èdè fún mi, Ọlọ́run jẹ́ ó dáa fún.
Àmín.
Gbogbo àwọn tí ń náwó láti Sulemana, Ọlọ́run jẹ́ ó máa rí ṣe sí.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
Lónìí yìí, ọ̀rọ̀ wa dayọ̀, ó sọ pé bí orin Alhaji Sulemana sọ pé èmi ni Kúnlé Aláyélúwà. Gbogbo àwọn tó mọ orí Ọlọ́run máa ń bá wa yọ̀ máa ń jó. Gbogbo àwọn tí ò mọ orí Ọlọ́run, inú wọn kì í dùn sẹ́. Ẹni bá mọ orí Ọlọ́run kó bá wa kó bá náwó rẹ̀ sókè o. Bisimilayi rahman rahim. Kó kẹ́lẹ́ wa Abdul Ganiyu gbọ́dọ̀ ọ̀rọ̀ àgbàdua rẹ̀.
Àmín.
Bisimilayi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Àmín.
Ihdina siratal mustaqim.
Àmín.
Siratal ladina an'amta alayhim.
Àmín.
Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Àmín.
Alif Lam Mim. Zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin.
Àmín.
Alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata.
Àmín.
Wa mimma razaqnahum yunfiquna.
Àmín.
Walladhina yu'minuna bima unzila ilayka.
Àmín.
Wa ma unzila min qablika.
Àmín.
Wa bil akhirati hum yuqinuna.
Àmín.
Ulaika ala hudan min rabbihim.
Àmín.
Wa ulaika humul muflihun. Gbogbo ẹtí wọn ní ma bẹ̀rẹ̀ àkómọ́ pé bismillah.
Bismillah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.